Báyìí, à ń tí àtẹ̀gùn, à ń lọ sí ìpín tó kẹ́yìn lórí ètò fún tòní. Ó ní a pè ní abala bó ṣe ń lọ gẹ́gẹ́ bí ìṣe wa. Àlejò wa, wọ́n ti wà ń kalẹ̀ láti máa bá wa tanná sí kókó ọ̀rọ̀ èyí tí a mú wá fún ìjíròrò fún tòní. Bẹ́ẹ̀ ni, àlejò wa alẹ́nulọ́rọ̀ láwùjọ ni wọ́n, wọ́n sì jẹ́ olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ bákan náà. Olóṣèlú ni wọ́n bákan náà, wọ́n sì tún jẹ́ onímọ̀ nípa ọ̀rọ̀ ètò òṣèlú. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ olóòtú.
Ẹ káàárọ̀ àlejò wa.
Ẹ káàárọ̀.
Ẹ káàbọ̀, inú wa dùn láti ní yín lórí ètò lónìí.
Ṣé dáadáa la bá wa?
Àlàáfíà la wà o.
Ẹ pẹ̀lẹ́.
Ṣọ́kọ̀ yín ò jẹpo, ṣàlùbọ́sà ló jẹ?
Àlùbọ́sà ló jẹ, kò jẹpo.
Àlùbọ́sà ìyẹn náà dá.
Àgbọ̀yà yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun tẹ wáyè láti darapọ̀ lórí wa lórí ètò fún tòní.
Ẹ dúpẹ́ ọpẹ́ Ọlọ́run lọ́lọ́pẹ́.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ tanná wò òun ló ní ṣe pẹ̀lú ìṣèjọba àwa ara wa. Eléyìí tí ọ̀jọ̀gbọ́n Joash Amupitan tí wọ́n darí rẹ̀, wọ́n ti ṣe àwọn ètò ìdìbò kan léléyìí tí a ti rí bí àwọn nǹkan ti ṣe lọ lórí àwọn ètò ìdìbò náà. Òun la fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lórí ti ètò ìdìbò tó ṣẹ̀ṣẹ̀ wá sópin ní olú ìlú orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Federal Capital Territory l'Àbújá. Ìdìbò sí ìjọba ìbílẹ̀ ní Àbújá èyí tó ṣẹ̀ṣẹ̀ parí yìí, òun ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ bí àwọn nǹkan ti ṣe lọ nípa ètò ìdìbò ọ̀hún. Òun la fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ wípé ṣé ìṣèjọba àwa ara wa, ǹjẹ́ ó ń gbèrú sí ni? Bẹ́ẹ̀ ni, ètò ìdìbò ní ìjọba ìbílẹ̀ Federal Capital Territory, ṣé ìṣèjọba àwa ara wa ṣó ń tẹ̀síwájú ni, ṣó ń gbèrú ni? Àlejò wa, ẹ ṣeun tẹ wáyè láti darapọ̀ pẹ̀lú wa lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé olóòtú.
Ìṣèjọba àti kì í tiẹ̀ ṣe ìṣèjọba báyìí, àmúlò àti ìtẹ̀lé ìlànà ètò ìdìbò eléyìí tí ọ̀jọ̀gbọ́n Joash Amupitan tó bá lẹ̀, òun náà ni wọ́n sì ń tẹ̀lé. Yàtọ̀ sí eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bu ọwọ́ lù báyìí, ìyẹn kò ní lè nípa lórí àwọn ètò ìdìbò tó ti kọjá lọ.
Bẹ́ẹ̀ni.
Àwa fẹ́ ṣe àgbéyẹ̀wò bí nǹkan ti ṣe lọ nípa ètò ìdìbò tó wáyé ní olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ bí gbogbo nǹkan ti ṣe lọ yìí, ṣé ó ṣe àfihàn pé ìṣèjọba àwa ara wa ó ń tẹ̀síwájú, ṣé ó ń gbèrú sí i?
Ó ń gbèrú sí i. Ó ń gbèrú sí i because nǹkan kan ní a ní láti mọ̀ pé dájú ni pé tá a bá ti ń ṣe ètò ìdìbò báyìí, ìkíni ibẹ̀ ni pé a ti fi lélẹ̀ pé tí àsìkò àwọn èèyàn kan bá ti tán, àwọn tó wà ní òṣèlú, ó di dandan pé ká fi àwọn míì rọ́pò wọn. So ìyẹn la máa dìbò pé ó ń gbèrú sí i. Ìkejì wá ni pé bóyá àwọn èèyàn tó yẹ kí ó wọlé kò wọlé, ìyẹn ò ṣe àwa ara wa la àwa náà sọ pé ká wá dìbò. Tá bá ti rí, ó dẹ̀ ní iye ọjọ́ tó ti fi lẹ̀ fún àsìkò ìbò yìí pé ìbò ó wáyé o, àti kéde, àwọn èèyàn ti jáde, àwọn olóṣèlú àti ẹgbẹ́ olóṣèlú gbogbo wọn ló ti mọ̀ sí ohun tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ yìí. So kò sí ẹni tí ó yọ sílẹ̀, pàápàá jù àwọn tó ń gbé ní agbègbè yẹn nílùú Àlú Àbújá tí wọn ò ní sọ pé àwọn ò gbọ́ pé wọ́n fẹ́ ṣe ìdìbò. So àwọn èèyàn yìí ó ní agbára torí pé àwọn tó wà níbí yìí, àwọn tó ní làákàyè ni, tó jẹ́ òṣìṣẹ́ ọba ló pọ̀ jù ní gbogbo ibi tí à ń sọ yìí. So kò sí nǹkan tó yọ wọ́n lẹ̀ láti má jáde láti wá dìbò or láti wá sọ fún àwọn èèyàn pé ẹni báyìí la fẹ́ tó wà ní ipò. So ètò ìjọba ara wa ó ń gbòòrò sí ni, kò sí ohun tí a lè yọ kúrò pé ó ń gbòòrò.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa, inú wa dùn sí ìdáhùn tí ẹ fún wa. Àlejò wa, àwọn oníròyìn rí ṣàjọ wípé bó tiẹ̀ jẹ́ wípé wọ́n dìbò ọ̀hún lóòótọ́, wọ́n ní àmọ́ ìwọ̀nba èèyàn péréte báyìí náà ni ó jáde fún ìbò yẹn, wípé kódà ó fẹ́ lòdì sí nǹkan tí ó jẹ́ gẹ́gẹ́ bí ìrètí fún àwọn elétò ìdìbò, àwọn tó wà ní tí wọ́n ń ṣe ètò ìdìbò ọ̀hún. Àlejò wa, kí ni nǹkan tẹ́ ẹ rò bóyá ó lè fà á? Torí ẹ mẹ́nubà lẹ́ẹ̀kan pé ìṣèjọba àwarawa ń gbèrú sí i ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ìwòye tiyín. Ṣé torí wípé ó bọ́ sí ìgbà àwẹ̀ ni, tàbí àìnífọkàntán táwọn èèyàn ti ń bá bọ̀ látẹ̀yìnwá ló ń jẹyọ nínú ètò ìdìbò?
Ẹ ṣé olóòtú.
Ẹ jẹ́ kí n sọ kinní kan tó tí ò tíì jẹ́ káwọn èèyàn wa mọ̀ pé ẹ̀tọ́ wa ni. Tó bá sọ pé nǹkan èèyàn, ẹ̀tọ́ èèyàn, bóyá àwọn èèyàn wa ò bóyá kò yé wọn tó, àbí ọ̀rọ̀ yẹn kò jinlẹ̀ lọ́kàn wọn. Kíní wọn ní kíní yẹn ni olóhùn roko. Tó bá lọ ko ilé náà wàá tì bá ń bẹ̀ náà ni.
Ojúṣe ni.
Ojúṣe wa ni, obligation olóyìnbó ń pè bẹ́ẹ̀, pé ojúṣe ni pé kí a máa jáde ká máa dìbò. Àìjáde wa òun ló máa ń fà á tá a máa sọ pé kò yẹ kán wọlé, kò yẹ kán wọlé nígbà tí wọn ò ṣe ojúṣe titi ẹ. Àwọn lágbájá ló wà ńbẹ̀, irọ́ ni. Ìwọ fúnra rẹ, kí ni ìwọ ṣe? Ọ̀pọ̀lọpọ̀ wa ló ń fà á tó máa sọ pé ìjọba yìí, ìwọ tó sọ pé ìjọba ò ṣe dáadáa, o ní àǹfààní láàrin ọdún 4, láàrin ọdún 3 tó ń ṣe àwọn ìdìbò yìí, o ní àǹfààní láti correct, láti mú ìjọba yẹn kúrò ńbẹ̀. Ìwọ àtàwọn ọ̀rẹ́ àtàwọn ẹbí àtàwọn ará ẹ, Ó lè fìbò yọ wọ́n pé ẹ fẹ́ ìjọba yìí láti àgbẹ̀.
Wọ́n lè fìbò yọ.
Kò ń ṣe ìgbà tá a bá sọ pé à ń lọ sórí títì, tá à ń protest, tá a sọ pé à ń fẹ́ lòrò no. Àsìkò yìí sílẹ̀ fún gbogbo aráàlú. Wọ́n ní ẹ lọ forúkọ sílẹ̀, ẹ jẹ́ kẹ́ ẹ ní káàdì ìdìbò, ẹ forúkọ sílẹ̀. Ìjọba ti fún wa láyè, kò ń ṣèjọba àwa ara wa la sọ bẹ́ẹ̀. Ok, ó ti dìgbà ìdìbò báyìí, àwọn àdúgbò yìí, àwọn landlord, àwọn aráàlú, àwọn youth tó wà ńbẹ̀, a ní ìjọba yìí ò ṣọ̀nà fún wa, a ní kò ṣomi, a ní kò ilé ẹ̀kọ́ wa kò mójútó, ilé ìwòsàn táwọn ìyàwó wa ń bímọ sí táwọn ń lọ kò tọ́jú ẹ̀ tó. Àwa ni a fi hàn pé ìjọba yóò ṣe dáadáa. Agbára tó wà lọ́wọ́ wa nìyí. Tá a bá ti wá kọ̀ tá a jáde, tòótọ́ kò sí òfin tó sọ pé kán dì wá mú pé ká jáde wá. Bóyá ìyẹn ni ò tí ì jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé lókùnkúndùn pé à kíní yìí, kíní wa ni, kíní mi ni.
Ó ṣe pàtàkì.
Torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà la máa ń sọ pé àwọn èèyàn wa ò jáde tó. Ìgbà tá a bá rí iye èrò tó wà níbi tí iye èrò tó forúkọ sílẹ̀, pàápàá jùlọ èrò tó ń gbé nínú Àbújá.
Ní Àbújá.
Àwa rí èrò tó tàwa wá rí pélé pélé pé àwọn èèyàn, ọjọ́ Sátọ̀dé ni ọjọ́ tí òṣìṣẹ́ ò lọ ibi iṣẹ́.
Wọn ò lọ ibi iṣẹ́.
Táwọn sọ pé à wọ́n ní ká wá ṣe, kò ń ṣe àárọ̀ ni, kò ń ṣe ìrọ̀lẹ́.
Kò bọ́ sí Jímọ̀, kò bọ́ sọ́jọ́ ìsinmi.
Kò bọ́ sí Táwọn sọ pé à torí àwẹ̀ náà fi lé lọ dìbò. Ṣèbí ká dìbò ká dẹ̀ padà wá sílé náà, sọ pé ká aago Bẹ́ẹ̀ ni.
Ká tẹ̀bà síbẹ̀.
So tàbá tẹ̀ sọ pé a fẹ́ tẹ̀bà síbẹ̀, ká lè ṣinú bẹ̀, kò ṣiṣẹ́. After all, à ń lọ bí iṣẹ́. Nígbà tá a gbàwẹ̀, à ń ṣà lọ bí iṣẹ́. Táwọn sọ pé à lọ bí iṣẹ́, iṣẹ́ ilé ìwòsàn pé ibi a fẹ́ lọ dìbò, ká dẹ̀ dúró síbi ìbò wa, ká máa wò ó. Ṣé iṣẹ́ wa wà ńbẹ̀ ni pé ok, mo dúró o, mo tẹ̀ka mi, mo dúró, mo wò bò, torí pé ìlọsíwájú ara wa ni.
Bàbá ní purọ́ tí a bá ń sọ nípa ti pé àwọn èèyàn dẹ́yẹ sí ọ̀rọ̀ ìbò dídì ní àkókò ìbò, àwọn wo gan-an lẹ rò wípé ajé ìdẹ́yẹsí ìbò dídì láwùjọ, àwọn wo gan lẹ rò pé ó ṣí mọ́ lórí?
Àwọn aráàlú ni.
Àwọn wo nínú aráàlú?
Àbí?
Gbogbo àwọn èèyàn tí ò partake, tí ò dìde láti lọ dìbò, òkìní ìṣímọ́ wọn lórí. As a matter of fact gan, ó yẹ kí òfin kan wà ká máa fi wo àwọn tí ò wá dìbò, bóyá wọn ò ní láǹfààní láti máa lọ ilé ìwòsàn ni o, bóyá wọn ò ní láǹfààní láti jẹ́ pé nǹkan kan máa ṣẹ́kù tẹ́ pé àwọn, nítorí mo rántí pé láyé ọjọ́ òun tí bàbá èèyàn bá sanwó orí, ọmọ á jìyà ẹ̀, á béèrè pé orí ilé ìwọ ò tí lè sanwó orí bọ̀, bàbá rẹ̀ tí ó ń sanwó orí ó yá bọ̀. Nísìnyí, torí pé wọ́n ti sọ pé voters card, àwọn kan fi voters card, àwọn tí ò jáde dìbò, ó yẹ ká máa ní sẹ̀ríà kan tá máa dá fún wọn. So a fẹ́ máa rí pé àwọn èèyàn wá jáde lọ́tún, tó máa jáde, ọ̀rọ̀ pé ẹgbẹ́ yìí wọlé àbẹ́gbẹ́ yìí ò wọlé á ṣòro fún ẹgbẹ́ kìíní àbẹ́gbẹ́ kejì láti sọ pé àwọn èèyàn ò jáde, torí àwọn èèyàn wà ńbẹ̀, but àwọn èèyàn jáde, wọ́n lẹ̀kì sílé torí pé wọ́n wò pé bóyá nǹkan tó ń ṣe ń bẹ̀ ẹ̀, but tó bá ti rí pé nǹkan yìí kàn mí, ó di dandan á jáde.
Nínú ìwádìí ni a ti fìdí ẹ̀ múlẹ̀ pé torí bí ọ̀rọ̀ ìṣèjọba ti ṣe ń lọ tí kò tẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú lọ́rùn, òun ló fà á tí àtijáde dìbò tó fi di pé wọ́n dẹ́yẹ sí. Àmọ́ ohun tí a wá ń sọ náà ni pé àwọn tó wọ́n ń jáde tí wọ́n ń dìbò yìí, Ṣé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú nìkan ló ń jáde dìbò báyìí ni? Àbí àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ní òye, àbáwọn ló ń jókòó kalé ni? Àbí àwọn tó lóye, àwọn ni wọ́n ń dẹ́yẹ sí ọ̀rọ̀ ìbò dídì ni? Àbáwọn tó jẹ́ àwọn tó kàwé, àwọn tó jẹ́ ọ̀dọ́ gan-an, ṣé wọ́n ń lọ́wọ́ sí ọ̀rọ̀ ìbò dídì ni? Àbí gbogbo tá à ń sọ ẹ̀ báyìí sí, gbogbo wa láràlú, a máa ní ìpele ìpele ìpele.
Bẹ́ẹ̀ni, ìpele wà.
Àwọn wo gan ni nínú ìwòye yín lẹ lè sọ pé àwọn ìpele báyìí, àwọn ìpele báyìí, àwọn ìpele báyìí Kò sí àrídájú pé wọ́n gbọ́wọ́ sí ọ̀rọ̀ ìbò?
Ló pọ̀ jù?
Ẹ ṣé gan-an, atọ́kùn. Ẹ ṣé, atọ́kùn. Ṣé rí o, nǹkan tí mo máa sọ ń bì ni pé ìkíní ni pé a lè pínra wa sí mẹ́ta.
Ìdá mẹ́ta.
Ìdá mẹ́ta, yeah. So a lè sọ pé ká wo àwọn èèyàn wa, ká pín sí ìpele bíi mẹ́ta, pé àwọn ìpele àkọ́kọ́, ìpele àwọn tí ọ̀jọ̀gbọ́n, àwọn tá a máa pè ní ọ̀jọ̀gbọ́n ìlú, àwọn yẹn wọ́n lè má jáde torí pé mùdùmúdù ìjọba àwọn tí ń jẹ́ already. Yes, àwọn ní owó láti rán ọmọ wọn lọ sí ilé ìwé gíga tí ó jẹ́ ti olùdá
Aládàáni.
Aládàáni, ìyẹn tó ń pè ní private schools. Wọ́n ní owó láti ṣe borehole omi tó máa mu sílé wọn.
Sílé wọn, ságbègbè wọn.
Ọ̀gá dẹ̀rọ. Ẹ ṣé. Wọ́n ní owó láti lọ sí private hospital.
Ilé ìwòsàn aládàáni.
Ilé ìwòsàn aládàáni. Ṣé rí àwọn ìpele tí mo kà á lẹ̀ yìí, àwọn kan, àwọn àǹfààní kan tí mẹ̀kúnnù tí ò lè afford nìyẹn tíjọba ń ṣe fún. Ọjà tí mẹ̀kúnnù ń lọ, àwọn mìíràn sọ pé àjà kan náà lolówó àtẹnudẹ àti ọjà olówó yàtọ̀ o. Mẹ̀kúnnù ò lè lọ sí supermarket lọ ra nǹkan o.
Ọjà ìgbàlódé.
Ọjà ìgbàlódé. Mẹ̀kúnnù lè torí ibi tí ó ti máa ná nǹkan ni mẹ̀kúnnù máa ń lọ.
Kì í ṣe ibi tó ti lẹ
Ibi tó ti ẹ ibi tó ti sọ pé èló ni tomatoes, ṣé kò gba iye báyìí?
Kì í ṣe ibi
Ok, àwa lè ra gbogbo ẹ̀, ṣáà pín iṣẹ́ lè pín fún wa. Mẹ̀kúnnù lè ó lè negotiate, ó lè bargain.
Ẹ ti bá mẹ́ta.
Mẹ̀kúnnù ó lè bargain pẹ̀lú aláta, ó lè bargain pẹ̀lú onímagí pé "Ah, magí tẹ dì í, ṣé kí ẹ lè pín díẹ̀ fún mi ní a bargain." But níbi ọjà lé ọ̀ ní kò sí bá nǹkan tó bá ti gbé síbẹ̀ ló máa rà.
Nǹkan tó bá gbé síbẹ̀ ló máa rà, ló máa sanwó ẹ̀.
Iye tó bá dẹ̀ ti fi lé.
Ló yí ẹ nìyẹn, kò sí pé a ti ń ná. So ọjà mẹ̀kúnnù ó yàtọ̀ sí ọjà. Bẹ́ẹ̀ dẹ̀ ní school, bẹ́ẹ̀ ni àwọn omi wa, omi tá à ń mu, tá a bá dé àdúgbò míì, omi yẹn, gbogbo àdúgbò bíi mẹ́rin, bíi mẹ́ta lè máa pín omi bíi mẹ́rin mu. Ìyẹn tó pè ní borehole tíjọba ṣe torí pé kó lè serve purpose fún gbogbo àwọn tó ń gbé bẹ̀. Adẹ̀rẹ́ nìkan tó máa gbé orú borehole yìí kọ̀gádẹ̀rọ, á gbé sínú ilé títí ẹnìkan, òun àti aya àtàwọn ọmọ nìkan ló máa mú.
Irú omi yẹn.
A rí àwọn ẹnìkan tó lè dá ní iná tó máa ṣe náà tiẹ̀ tó yẹ pé àfà. So àwọn yìí wọ́n lè má jáde wá dìbò. Wọn pélé yìí torí nǹkan tí ìjọba fẹ́ ṣe fún wọn, wọ́n lè personally wọ́n lè ṣe fúnra wọn.
Wọ́n ti ṣe fúnra wọn.
Fúnra wọn.
Ìyẹn àwọn tí ọwọ́ wọn tẹnu lẹ̀.
Tẹnu àwọn yẹn ẹnu ọwọ́ tẹnu. Nǹkan tí wọ́n lè ṣe ni pé wọ́n lè máa ṣe ọ̀nà. But pé nǹkan basic need ènìyàn, pé ilé, omi, oúnjẹ, ọwọ́ wọn ti lè ra gbogbo nǹkan tó bá sọ pé wọ́n ti lè afford láti rà, wọ́n ti lè afford láti rán ọmọ wọn lọ sí school tẹ́ pé á ti gbé pẹ́ẹ́lí ju ti ìjọba lọ. So àwọn wọ̀nyí wọ́n lè take care ara wọn. Àwọn wọ́n lè jókòó sílé, kọ́ ọmọ wọn jókòó sílé, tíyàwó wọn jókòó sílé, táwọn fúnra wọn jókòó sílé, kọ́ má jáde lọ́wọ́ àti wá dìbò, torí pé àwọn gan lọ́mọ ọ̀dọ̀. So Ọmọ ọ̀dọ̀ gan lè má jáde because wọ́n máa ní cooker, wọ́n dẹ̀ máa ní driver.
Ọmọ ọ̀dọ̀ náà lè jáde.
Kí ló fẹ́ lọ ṣe?
So wọ́n lè sọ pé káwọn yìí máa jáde pé wàá gbé mi débi báyìí, tó bá ti parí ìdìbò, ó yá máa fọ aṣọ yẹn lọ, ó yá máa lọ dáná. Àwọn kan wà, àwọn ìpele kan nìyẹn. Ìpele kejì ni ìpele tí à ń pè ní àwọn tí wọ́n súnmọ́ àwọn mẹ̀kúnnù, tí ọ̀dẹ̀ tí farapẹ́ àwọn bọ̀lọ̀kìnní. Àwọn là ń pè ní civil servant. Àwọn ló wà ní average.
Àárín.
Àwọn ló wà láàárín.
Àwọn wọ̀nyí, ó kàn wọ́n, wọ́n ní bọ̀ kò tó. Wọ́n lọ bí iṣẹ́, but owó tó ń fún wọn ò tó láti gbọ́ bùkátà wọn.
Òun ló ń pè ní ebi ò pọ̀ ọ̀gá, ọ̀gá ò yó.
Ọ̀gá ò yó.
Bẹ́ẹ̀ ni, ebi ò pọ̀
ọ̀gá, ọ̀gá ò yó. Àwọn wọ́n ní agbára láti rán ọmọ lọ sí private school, but ọmọ mélòó lọ agbára wọn ká láti rán? So ó máa ń force wọn nígbà míì kan tó padà sí public school. Ọmọ wọn lọ sí public school. Wọ́n ní agbára láti rent ilé, but nǹkan tí condition tó wà báyìí báyìí kò fún ọ ní àǹfààní láti lọ gbé irú ilé báyẹn, á padà sí ibi tí ọwọ́ wọn ká. So ìyà yìí tí ìjọba ò bá ṣe dáadáa, ó ń jẹ àwọn náà directly tí wọn lè yọ pé ìjọba ò ṣe dáadáa o. So àwọn wọn ní ẹ̀tọ́ láti lọ dìbò torí pé wọ́n mọ̀, òye yẹn yé wọn. Wọ́n dẹ̀ pẹ̀lú ìjọba torí pé ọ̀pọ̀lọpọ̀ ní wọn ló ń ṣiṣẹ́ fún ìjọba, ló ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ ìjọba.
Iléeṣẹ́ ìjọba.
Àwọn ni teacher, àwọn ni lọ́ọ̀yà, àwọn ni magistrate, àwọn gbogbo wọn wọ́n kún bẹ́ẹ̀ tó yẹ kí wọ́n ṣiṣẹ́ fún ìjọba. Gbogbo wọn kò sí tó jẹ̀gbádùn, tó yẹ ìjẹ̀gbádùn tó yẹ kó máa jẹ báyìí kọ́ ló ń jẹ. Àrí magistrate míì tí ò kọ́lé fún, àrí yìí tó yẹ pé ó yẹ kó máa lọkọ̀ tí ò fún lọ́kọ̀, àrí yìí tó yẹ pé owó oṣù ẹ̀ yẹ kó gbé pẹ́lú ju tó yẹ wà lọ, tí ọ̀ tó dẹ̀ ń sọ nípa independent, pé káwọn wà independent ni, pé tí judiciary wà independent, tó dẹ̀ ń bá wọn. Àrí àwọn lọ́ọ̀yà yìí tẹ́ pé àwọn náà wà nínú àwọn nínú kíní, tẹ́ pé àwọn náà sọ pé kọ́ kí judiciary wà independent, tó ọ̀ lọ dìbò.
Àlejò, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ yìí lẹ́nu. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣàlàyé irú ìpele àwọn èèyàn wọ̀nyí, bẹ́ẹ̀ ti ṣàlàyé, àwọn gan ló yẹ kí wọ́n ya wọ ilé ìdìbò.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ kí ló wá dé tí wọ́n lọ dìbò?
Ẹ oríṣiríṣi ni la máa èmi wọ́n lè sọ pé intimidation, nǹkan tó olóyìnbó ń pè ní intimidation, táwọn Yorùbá ń pè ní ìdẹ́rùbà.
Ìdúnkokò.
Ìdúnkokò mọ́ni. Ẹ ṣé olóòtú agbọ́tù. Ìdúnkokò mọ́ni pé wọ́n lè máa dúnkokò mọ́ wọn. Ẹ mọ̀ pé àwọn tá a kà wọn, àwọn tí mo ti ń sọ yìí, àwọn tẹ́ pé kò yẹ pé ebi ń pa wọ́n, bọ̀tọ̀ òjò tó yẹ kó yẹ ẹ̀. So tó bá ti ń dúnkokò, tó bá ti jẹ́ pé ìjà máa ṣẹlẹ̀ àbí kankan, wọ́n lè máa jáde. Àwọn bọ̀rọ̀ kìíní wọn, àwọn yẹn ò ń jáde tiwọn. Bóyá ẹ ṣe rí àwọn tá a máa ń sọ yìí, àwọn tí òye yé, àwọn teachers, àwọn tó ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ ìjọba,
Òye yé wọn.
Secretary, yes, tó yẹ yé wọn, Tó yẹ kó lọ dìbò, tó mọ̀ pé ọ̀ lọ, torí pé wọ́n lè sọ pé wọ́n dúnkokò mọ́ wọn, èmi lè sọ pé wọ́n lè so àwọn yìí aláwọ̀ ọ̀fẹ́ ṣòṣèlú, àwọn afarapamọ́.
lọ dìbò. lọ.
Àwọn ọ̀dẹ̀ ló máa complain jù pé ọ̀ gbé bus, star bus ò sí, pé kò sí ọkọ̀ tó máa gbé wọn lọ gbé wọn bọ̀. Àwọn ló máa lọ bá union wọn tó máa sọ pé ẹ ẹ palliative ò sí fún àwọn ni nípa ọkọ̀ tó máa ń gbélé. So gbogbo àwọn kan wọ̀nyí pé ọmọ wa school tó lọ ọ̀ ṣe dáadáa, hospital táwọn aya táwọn afúnra wa ń lọ, oògùn ò sí ńbẹ̀.
Àwọn dókítà ò sí
Àwọn dókítà ò sí ńbẹ̀, ò sanwó fún wọn. So àwọn average people, àwọn tí à ń pè ní tó wà nípele ìlélẹ̀, àwọn náà pẹ̀lú àwọn tí ọ̀ jáde. Àwọn wọ̀nyí tí ọ̀ jáde láti wá dìbò yìí, wọ́n pẹ̀lú àwọn tí a fi sọ pé torí gbogbo àwọn yìí ló forúkọ sílẹ̀ nígbà tó sọ pé ká wá forúkọ sílẹ̀ fún gbà ẹ fún voters card. Gbogbo wọn ló ní voters card. Gbogbo àwọn tó dẹ̀ ní voters card yìí là á kà pé olùdìbò ni wọ́n, pé yẹ kó jáde láti lọ́jọ́ ìdìbò ká wá tí wá dìbò. But gbogbo àwọn tá a wá kalẹ̀, ìpele méjìlá kà yìí. Ìpele kan, àwọn bọ̀rọ̀kìnní. Ìkejì ni àwọn tí ó wà láàárín méjì.
Ebi ò pọ̀ ọ̀gá.
Ebi ọkọ̀ àgbà ọ̀gá òyò, tó ń ṣiṣẹ́ fún ìjọba directly.
Ẹ má bínú àlejò, àwọn tó dárọ̀ mọ́ ilé ẹ dákun. Ẹ jẹ́ á lọ sí ti àwọn ọ̀dọ́. Àwọn wo láàárín àwọn ọ̀dọ́ gan lẹ rò wípé àwọn náà ń dẹ́yẹ sí ọ̀rọ̀ ìbò dídì láàárín àwọn ọ̀dọ́? Àwọn wo ló ń dẹ́yẹ? Torí gbogbo bá a ti ń sọ yìí, ó jẹ́ ní tí ó ń kan àjọ INEC lọ́kàn gbọ̀ngàn pé àwọn ti tẹ ìwé ìdìbò, àwọn ti forúkọ wọn sílẹ̀, àwọn sì polongo, ìdánilẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀ àti owó tó ti ná, àwọn èèyàn ò jáde wá dìbò.
Ó ń kan wọ́n lóminú. Kódà wọ́n ṣe ìpolongo. Gbogbo ẹ̀.
Ìbò.
Láàárín àwọn tó jẹ́ ọ̀dọ́, àwọn wo gan lọ̀rọ̀ náà á jẹ́ ọ̀rọ̀ tó símọ́ lórí?
Ọ̀dọ́ náà, àwọn ọ̀dọ́ yẹn pín sí bí méjì.
Ẹ ṣáà wò.
Ṣe rí àwọn ọ̀dọ́ kan wà tá à ń pè ní àwọn ọ̀jọ̀gbọ́n ọ̀dọ́.
Ọ̀jọ̀gbọ́n.
Àwọn yẹn wọ́n rí, wọ́n ròde.
Wọ́n nímọ̀.
Wọ́n nímọ̀.
Wọ́n lóye.
Wọ́n lóye, àwọn amòye.
Wọ́n lóye. Àwọn wọ́n ń jà ti pé kí ìjọba lè gbé ìgbésẹ̀ tó dáa. Àwọn yìí làwọn wọ́n kàwé. Ṣé wá láwọn ọ̀dọ́ kan wà, wọn ò ní àǹfààní táwọn yẹn ní. Àwọn eléyìí wọ́n lọ kọ́ṣẹ́, wọ́n ṣe iṣẹ́ ọwọ́, wọ́n ṣe àwọn yẹn. Ọjọ́ Saturday tẹ́ sọ yìí, ẹlòmíì ni wọ́n wà níbi tó ti ń ṣiṣẹ́. A ti máa táì, a máa táì lílé lílé lọ. Ọjọ́ ìgbà a máa sọ fáwọn èèyàn pé ṣé ẹ mọ̀ pé ìdìbò wà o, ẹ jẹ́ ká tètè débẹ̀ o.
Á kára ẹ̀ mọ́bi iṣẹ́.
So ká tètè débi tó ti fẹ́ ṣiṣẹ́ ló ń sọ yẹn o.
Kí ìséde tó
Kí ìdè tó mú wọn.
Kọ́ ètè jí lọ láago 5.
Òṣèré olóòtú. A ní kán tètè jí lọ láago 5, ìdìbò tó ń sọ yẹn kò kán o.
Kò kán.
Èèyàn tó bá ṣe péǹtì ilé, á ti mọ̀ pé ọjọ́ pé ẹbí ká á ti pera wọn, Ajayi níbo lẹ wà, ẹ jẹ́ ká tètè múra, Usman á pàdé ńbẹ̀, á lọ ilé tẹ́ bá bẹ ibi tẹ́ bá rí inú ibi iṣẹ́ wọn lẹ ti máa bá wọn.
Bí tí máa bá wọn, àbí?
Torí ọjọ́ yẹn wọ́n ti rí pé ọjọ́ táwọn máa fi ṣiṣẹ́ ni, wọn kà kún pé wọ́n ní kí ló nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ òye wọn kò fẹ́, wọn fẹ́ mọ̀. Wọn rí pé kinní yẹn kàn wọ́n torí àwọn tí wọ́n ti rora wọn pé kò sí àǹfààní kankan táwọn fẹ́ lọ sí, torí pé wọ́n rora wọn pé àwọn ò ní lè díje.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa lórí bí àwọn èèyàn ti ń dẹ́yẹ sí ọ̀rọ̀ ìdìbò eléyìí tí ó kọjá lọ yìí. Àlejò wa, ṣé ká tún ní wípé bóyá torí àwọn tí ó wà ní ìgbọnnu ìjọba lọ́wọ́lọ́wọ́, ẹgbẹ́ òṣèlú tó wà ní ìgbọnnu ìyẹn ẹgbẹ́ òṣèlú APC, àti wípé ààrẹ wa fúnra ẹ̀, àwọn náà tún ní ó níbi tí agbára wọn, kí n sọ wípé bóyá wọ́n ní agbára dé ìpele kan tá a bá sọ̀rọ̀ nípa ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ṣé ǹjẹ́ a lè sọ wípé bóyá torí pé ẹgbẹ́ òṣèlú APC òun ni ẹgbẹ́ òṣèlú tí a lè sọ wípé ó ń gbalẹ̀ lọ́wọ́lọ́wọ́, ṣé ìdí nìyẹn bóyá tá a bá ní ká wò ó tí àwọn èèyàn wá fi wò pé bá a dìbò bá a dìbò, a dìbò a dìbò, a ti mọ àwọn tó máa wọlé? Ǹjẹ́ ẹ lérò pé irú èrò yìí gan lè fà á láti mú káwọn èèyàn máa ṣe pé ẹ ká kú dẹ́yẹ sí jàre torí a ti mọ̀ àwọn tó máa wọlé bá tiẹ̀ lọ dìbò? Àlejò wa, kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ rò bóyá nígbà tí ẹgbẹ́ òṣèlú tó bá ń làmìlaka àbí eléyìí tó bá ń gbilẹ̀ lórílẹ̀‐èdè kan, tó bá ti jẹ́ pé àwọn ló wà ní ìgbọnnu ìṣèjọba, kí ni ìgbésẹ̀ tẹ́ rò bóyá àwọn ìjọba máa gbé láti fi mú ọkàn àwọn èèyàn mọ̀ jẹ́, láti fi pèsè ọkàn àwọn èèyàn sílẹ̀ pé kò sí ọ̀rọ̀ ní pé bóyá ẹgbẹ́ òṣèlú kan ló ń gbégbá orókè o, ẹ sì jáde kẹ́ wá dìbò?
Ẹ ṣe atọ́kùn. Tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé àwọn èèyàn wa wọ́n mọ̀ pé APC ó ń ṣiṣẹ́. Iṣẹ́ tá à ń sọ ni pé ṣé wọ́n campaign? Oh yes, wọ́n campaign. Ṣé wọ́n pe àwọn èèyàn sọ́kọ̀, wọ́n pèrò sọ́kọ̀? Àwọn nǹkan yìí ó lè jẹ́ káwọn kan máa wò pé àwọn náà ló wọlé tòótọ́ ni, torí pé ẹni tó bá ṣiṣẹ́, tá a bá ti ríṣẹ́ tíṣẹ́ bá dájú, à á mọ̀ pé ó ṣiṣẹ́. Iṣẹ́ òṣèlú ó yàtọ̀ sí pé báwo la ṣe é pè é pé à ń kọ sílẹ̀. Èèyàn ní òṣèlú. Iye èrò tí a pè sí meeting, iye èrò tí a sọ fún, iye èrò tó darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, gbogbo àwọn nǹkan yìí ó ní ohun púpọ̀ ṣe láti sọ pé kí a rí èsì ìdìbò ohun tí a ṣiṣẹ́ fún. Tá a bá wá rí àwọn èèyàn tí ò ṣe irú iṣẹ́ tí àwọn kejì ń ṣe àbí ẹgbẹ́ kejì ń ṣe, tó wá ń rò pé òun lè gbilẹ̀ torí pé àwọn aráàlú fẹ́ràn òun, aráàlú á fẹ́ràn ẹ lórí iṣẹ́ tó bá ń ṣe, lórí ìpolówó ọjà tó ti polówó fún àwọn èèyàn aráàlú pé ó ṣe, lórí ènìyàn tí ẹ gbé tí àwọn aráàlú ti mọ̀ pé ẹni yìí ẹni dáradára ni, ẹni tó ti ṣe nǹkan sílùú tá a ti rí iṣẹ́ ọwọ́ rẹ̀, àbí ẹni tó yẹ pé ó ní orúkọ láàárín àwọn èèyàn rẹ̀. So àwọn nǹkan yìí ó ń sọ nípa ẹni tí ó wọlé sí ẹgbẹ́ kìíní àbí ẹgbẹ́ kejì. Tẹ́ bá gbé ènìyàn tí orúkọ rẹ̀ ti bàjẹ́, tí ò lórúkọ àbí kò ṣe dáadáa tẹ́lẹ̀, tẹ́ gbé, tí ẹgbẹ́ kìíní gbé, tẹ́gbẹ́ míì tó gbé ẹni tí ó ní orúkọ àbí kí àwọn ìran rẹ̀ àbí tí àwọn ẹbí rẹ̀ tó jẹ́ ẹni tí ó ti ṣe sílùú, ó sure pé Ẹgbẹ́ kejì ó lè win ẹgbẹ́ kìíní, torí pé ẹni tí ẹ gbé ó lè ṣàkóbá fún ẹgbẹ́ tiyín. So àwọn nǹkan wọ̀nyí ó ní láti ṣe pẹ̀lú pé bóyá èèyàn jáde àbí èèyàn ò jáde tó tọ́. Àwọn èèyàn lè má jáde torí pé a rí ibi tí wọ́n ti ń dúnkòokò bá àwọn èèyàn, but pàápàá jùlọ ká wò pé ẹgbẹ́ tó ń ṣiṣẹ́, ṣé àwọn ẹgbẹ́ tá a sọ yìí, oríṣiríṣi ẹgbẹ́ ló jáde, but ẹgbẹ́ wo ló ṣiṣẹ́ jù? Kò ṣe pé torí pé ààrẹ ti wà ńbẹ̀. Ààrẹ wà ńbẹ̀ nígbà tí Labour Party win. So APC náà lose nígbà tí PDP win ńbẹ̀. So kò ṣe pé ààrẹ ò sí ńbẹ̀, but iṣẹ́ tí ẹ ṣe, àwọn èèyàn tẹ́ gbé, ó ní ló ṣe kókó, ló ṣe pàtàkì. Àti rí oríṣiríṣi ẹ̀ bẹ́ẹ̀ rí. So kò ń ṣe pé torí pé ààrẹ ti wà ńbẹ̀ àbí ààrẹ ò sí ńbẹ̀. Ààrẹ lè wà ńbẹ̀ tí ààrẹ ò bá ṣe dáadáa, tí táàrẹ bá dẹ̀ ṣe dáadáa, tí ẹgbẹ́ rẹ̀ bá gbé ẹni tí ò dáa, àwọn èèyàn lè dìbò pa torí pé ẹni tí wọ́n fẹ́ nílùú ni wọ́n fẹ́ fi jọba.
tí ò dáa, Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Láì ní figbá kan bọ̀kan nínú, ìdìbò tó wáyé ní àwọn ìjọba ìbílẹ̀ ní olú ìlú Àbújá, ó wáyé láàárín àwọn ìjọba ìbílẹ̀ mẹ́fà. Nínú eléyìí tí ẹgbẹ́ òṣèlú PDP wọ́n wọlé ní ìjọba ìbílẹ̀ kan, ìyẹn Gwagwalada, tí ìdí àwọn ẹgbẹ́ APC sì wọlé ní márùn-ún tó kù.
Ìbílẹ̀ kan.
Nínú márùn-ún ọ̀hún la ti rí Bwari, tá a rí Kùjé, bẹ́ẹ̀ náà la rí èyí tó jẹ́ Abuja Municipal Area àti èyí tó jẹ́ ìkarùn-ún wọn tí wọ́n ti wọlé ńbẹ̀. Ìbéèrè mi ni wípé tí a bá wo bí ọ̀rọ̀ ìbò ti ṣe lọ ní eléyìí tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ tí wọ́n parí ní Àbújá yìí, ṣé ẹ lérò wípé àjọ INEC wọ́n ti gùn lé ìlànà tí yóò rọrùn fún wọn láti ṣe àwọn ètò ìbò mìíràn, pàápàá èyí tó ní ṣe pẹ̀lú ìjọba, èyí tó ní ṣe pẹ̀lú ìdìbò gómìnà tí yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Èkìtì?
Ẹ ṣé.
Ṣé ẹ lérò pé ó ti farahàn pé àjọ INEC wọ́n ti gùn lé ìlànà tí yóò jẹ́ kí iṣẹ́ ọ̀hún rọ̀ wọ́n lọ́rùn?
Ìlànà tí àwọn INEC gùn lé, bí pàápàá jùlọ èyí tí wọ́n parí election FCT, ìyẹn ti lúlùú Àbújá, mo fẹ́ fi sọ fún wa pé lára ìlànà tó fẹ́ lò náà ní ọdún 2027. Àwọn nǹkan tí a rí fàyọ ńbẹ̀ ni pé a rí pé àwọn elétò ààbò wọ́n ṣiṣẹ́. Ààbò ó ṣe pàtàkì nínú any election tá a bá ń ṣe. So àwọn nǹkan tí a ti rí tí wọ́n ìgbésẹ̀ tí àwọn INEC gbé nínú kíní èyí tá a parí ní FCT election tá a parí yìí, a rí pé ìgbésẹ̀ yẹn ó dáa, pàápàá jùlọ nípa ti àwọn ààbò tí a rí. A rí pé iṣẹ́ àwọn iṣẹ́ security wa, àwọn amòfin, wọ́n ṣiṣẹ́ tó jẹ́ pé a gbọ́ ìgbò ibì kan.
Ìyẹn àwọn agbófinró.
Agbófinró, ẹ ṣé atọ́kùn. Kò sí ibì kan tí a ti gbọ́ pé ìjà wà àbí a rí wàhálà kankan. So yìí ó jẹ́ kí ọkàn àwọn èèyàn balẹ̀ pé tá bá tiẹ̀ jáde, kò sí pé afọ́ni lórí àá jà àbí kankan, torí àwọn nǹkan yìí náà ó ń jẹ́ kí àwọn èèyàn má máa jáde. Àwọn tá a sọ pé àwọn bọ̀rọ̀kìnní, ara nǹkan tí àwọn bọ̀rọ̀kìnní sá fún nìyẹn. Torí bọ̀rọ̀kìnní tó bá rí pé àwọn ìgbà tó bá kó ìyàwó àtọmọ tó bá ní ká lọ dìbò, tígbà tó bá débẹ̀, ẹ mọ̀ pé kò sí ọlọ́pàá, kò sẹ́ni tó máa gbèjà wọn nígbà táwọn ọdẹ lè jà.
Àtọmọ.
Tó bá rí pé wọ́n bẹ̀rẹ̀ sí í jà ńbẹ̀, so àwọn wọ̀nyí ó lè jẹ́ kí àwọn èèyàn wa máa sá sẹ́yìn. So tá a bá ti wá rí i pé àlàáfíà jọba, àwọn èèyàn wa máa jáde. Ìyí tó fẹ́ ṣẹlẹ̀ lọ́ṣun báyìí, kó má jẹ́ kó sí ìjà, kí ààbò wà fún aráàlú before ìbò àti lẹ́yìn ìbò, kí ààbò wà fún gbogbo ẹni tó fẹ́ wá dìbò, olùdìbò, kí ààbò wà ní gbogbo àyíká ibi tí wọ́n ti fẹ́ dìbò, tó má sí àwọn nǹkan yìí, ó máa jẹ́ káwọn èèyàn máa jáde. Àìsí pé ara àǹfààní tí INEC lè máa rí nìyẹn. Iṣẹ́ tí wọ́n ti perfect ẹ̀, but INEC nídìí ibi tí àlàáfíà ti jọba. That's why gbogbo ìgbà ní INEC máa ń pe àwọn ẹgbẹ́ pé ẹ wá o, nǹkan báyìí la fẹ́ ṣe o, kó má dàbí pé a yọ ẹnìkan sílẹ̀, a dá ẹnìkan, so that everybody máa wà carried along nínú iṣẹ́ yìí. So kò sígbà kankan tí a lè sọ pé iṣẹ́ yìí kò lọ síwájú. Iṣẹ́ yìí lọ síwájú tá a bá ti rí pé ìjà wà, káwọn èèyàn wá dẹ̀ máa jáde, kí wọ́n believe nínú pé ìjọba wa tiwantiwa yìí lẹ́sẹẹsẹ ni. Kò ìgbà tá a bẹ̀rẹ̀ kò rí báyìí. Níbi tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ọdún 2026 báyìí, à ń rí improvement ni. Ẹ máa wo ìbò Ọ̀ṣun, a ti máa rí improvement, a máa rí improvement lórí ti tẹ́lẹ̀. So kò ń ṣe pé a wà stagnant, a wà lójú kan. Ojoojúmọ́ tá a ṣe ń jí báyìí ní ìmọ̀, àwọn èèyàn dẹ̀ mú ìmọ̀ sí, àwọn èèyàn wá correct, because correction máa máa wáyé. Kò sí tá a bá ṣe nǹkan, a máa wò pé níbo ló kù sí. Nǹkan tó ń pè tán lóyìnbó pè ní assessment. Tá a bá ṣe nǹkan kan, lẹ́yìn ìgbà bá parí, a máa assess ara wa.
Àṣègbéléwò àti àgbéyẹ̀wò.
Àgbéyẹ̀wò, ẹ̀ṣọ́ atọ́kùn. A ṣe ohun tí a ti ṣe, ibi tí ó kù sí rè, báwo la ṣe ṣe tí a ṣe ní ṣe, tí a ṣe ní mú ẹ̀yìn bí. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn náà ti jókòó, wọ́n ti bẹ̀rẹ̀ sí rò pé ọ̀gá o, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. So mo rò pé àwọn wọ̀nyí á ti tan ìmọ́lẹ̀ síbi tí ó ṣókùnkùn níbi tí àwọn ètò ìdìbò wa wà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin aráalé. Kókó ọ̀rọ̀ tí a ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní apá kìíní ètò yìí, òun ló ní ṣe pẹ̀lú ètò ìdìbò ní àwọn ìjọba ìbílẹ̀ ní olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà, Àbújá, àti pé ṣé ìjọba àwa ara wa tó ń gbèrú sí i. Ó ní àlejò wa ni wọ́n ti bá wa tọ̀nà wò. Ẹ dákun, afẹ́ṣẹ́nu mọ díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ kú kà. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, ẹ sì kú kalẹ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire. A wà ní ìpele tí bó ṣe ń lọ. A lọ sí ìpín kejì ti ìpele ọ̀hún nínú eléyìí tí àlejò àwọn ti máa tanná sí kókó ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò nínú ìpín kejì yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé ní ìròyìn fi léde pé àwọn àjọ tó jẹ́ àjọ òṣìṣẹ́ àgbà fún àwọn tó ń rí sí ìmọ̀ iṣẹ́ epo afẹ́fẹ́ gáàsì àti ti pẹtiró ní àjọ PENGASSAN, àwọn ni wọ́n fi ọ̀rọ̀ léde o, tí wọ́n gba ìjọba àpapọ̀ lámọ̀ràn pé kí ìjọba àpapọ̀ gbé ìgbésẹ̀ láti dókòwò lórí àwọn ilé-iṣẹ́ ìfọpo Nàìjíríà, pàápàá láti rí wípé wọ́n dókòwò ìdá 51% rẹ̀ fún àwọn tí wọ́n bá gbé ìgbésẹ̀ láti ra ìdókòwò ọ̀hún, kí ìjọba kó sì fọwọ́ mú ìdá 49. Eléyìí ni a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní ìpín kejì abala bó ṣe lọ. Àlejò wa tí wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lu púpọ̀ ọ̀rọ̀ látẹ̀kan, àwọn náà ni Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́. Ẹ kú ohùn látẹ̀kan, àlejò wa.
Ẹ ṣé, atọ́kùn.
Ẹ ṣeun, ẹ kú kalẹ̀ láti.
Ẹ ṣé.
Àwọn àjọ òṣìṣẹ́ PENGASSAN wọ́n gba ìjọba àpapọ̀ nímọ̀ràn pé kí ìjọba àpapọ̀ kó ta ìdókòwò 51 tó wà nínú iléeṣẹ́ ti àjọ tó ń fọ epo pẹtiró, tó ń fọ epo sí pẹtiró ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dákun, ṣé àtẹ̀yìnrángbọ́n ajá ni àbí báwo?
Ohun tó dáa ló ti pẹ́ tó ti ń sọ yìí, wọ́n ti ń gbé, wọ́n ti ń fi ìmọ̀ràn ilẹ̀. Ohun tí ó yẹ ká ti ṣe látọjọ́ tó ti pẹ́ ni. Tá a bá wá rí ìjọba tó mọ̀ pé kò ń ṣe a fẹ́ jẹ́ kí Nàìjíríà lọ síwájú, ó yẹ ká ti ṣe tipẹ́ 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 tipẹ́. Kò ń sọ̀rọ̀ ọdún 10, ọdún 20 ọdún Ó yẹ ká ti ṣe.
Bí nǹkan bí 20 ọdún sẹ́yìn. Nǹkan bí
Nínú ìwádìí iléeṣẹ́ ìfọpo orílẹ̀-èdè Nàìjíríà ní nǹkan bíi 40 ọdún sẹ́yìn ni ó ti ń dákú tó ń dájú, tí wọ́n sì ń ná òbítíbitì
Kò ṣiṣẹ́. owó síbẹ̀.
Wọ́n náwó síbẹ̀.
láti gbé láti ṣàgbéǹde. Àwọn tí wọ́n sì jẹ́ òṣìṣẹ́ ibẹ̀ náà nìyí. Ìbéèrè ni mi ni tí mo fi sọ pé ṣé kìí ṣe àtẹ̀yìnrángbọ́n ajá ló jẹ́ fún wọn, pé àwọn wà lẹ́nu iṣẹ́ ní odindi 40 ọjọ́, 40 ọdún, iléeṣẹ́ ọ̀hún ò sì dúró re. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ń sọ fún àwọn tó ní iléeṣẹ́ pé ẹ ta ìdókòwò iléeṣẹ́ yìí fún àwọn tí yóò lè lò ó, kí ẹ̀yin di apá kan mú.
Ṣé ẹ rò pé ìmọ̀ràn tó tọ́ ni, àbí ṣe ló ti yẹ kí ìjọba ta gbogbo rẹ̀?
Irọ́, kíjọba má ta gbogbo ẹ̀. Kíjọba lọ́wọ́ sí i, tó ṣe sọ yẹn ló ṣe dáa. Kíjọba lọ́wọ́ sí i because national asset wa ni.
Ogún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ogún gbogbo rẹ̀, tá bá ta báyìí, á kábàámọ̀ lọ́jọ́ iwájú, lọ́mọ yẹn ká kábàámọ̀.
Ohun ìní wa ni.
Àmì ẹ̀ pọ̀.
Owó tá a ti ná síbẹ̀ yẹn, a lè rí padà ní tá bá tà. So tá a bá wá ń gbowó yẹn padà lọ díẹ̀ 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 títí, ó dáa ju pé ká tà á lẹ́ẹ̀kan lọ. So ká jẹ́ kí àwọn ilé epo yìí, Warri Refinery, Kaduna Refinery àti Port Harcourt Refinery, kán jẹ́ kí àwọn private firms, àwọn tí ó mọ̀ nípa ẹ̀.
Ìdí tí mo fi ń sọ̀rọ̀ lọ bí àtẹ̀yìnrọ̀gbọ́n ajá ni wípé ní ìṣèjọba Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ó gbé ìgbésẹ̀, ó sì bá iléeṣẹ́ Shell Development Petroleum Company, ó bá wọn sọ̀rọ̀ nípa iléeṣẹ́ ọ̀hún pé kí wọ́n ṣe àgbéyẹ̀wò iléeṣẹ́ ọ̀hún bóyá yóò jẹ́ tí yóò ṣe títà. Nínú àlàyé tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ, ó ní iléeṣẹ́ Shell sọ pé kì í ṣe iléeṣẹ́ tí ẹnikẹ́ni lè rà. Ìyẹn ni àbájáde èsì tí iléeṣẹ́ ọ̀hún fún Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà náà. Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ wò ó sọ́tùn, ó wò ó sósì, ó wá rè bá olùdókòwò Dangote. Olùdókòwò Dangote sì gbé ìgbésẹ̀ akin, ó ra iléeṣẹ́ ọ̀hún. Àmọ́ nígbà tí Ààrẹ Umaru Yar'Adua dé, ó gbọ́ àlàyé lẹ́nu àwọn tó jẹ́ alẹ́nulọ́rọ̀ àti òwòye. Wọ́n sọ pé kí ó gba iléeṣẹ́ ọ̀hún padà. Báyìí ni Ààrẹ Umaru Yar'Adua dá owó padà fún Aliko Dangote, tí ó sì gba iléeṣẹ́ ọ̀hún padà. Láti ìgbà yìí wá, iléeṣẹ́ ọ̀hún ò jí. Àwọn tó sì ń ṣiṣẹ́ ńbẹ̀ náà ni wọ́n sọ pé kí wọ́n wá ta ìdá 51. Ta ni yóò wá ra ìdá 51 iléeṣẹ́ tí ò jí? Ta lẹni náà tí yóò fowó tiẹ̀ wọ, tí ó kówó tiẹ̀ wọgbó?
Ẹ ṣé, olóòtú. Ṣe rí o, ohun tó wà ńbẹ̀ ni pé àwọn kọ̀ọ̀kan wà ńbẹ̀ yẹn tẹ́ pé a ti invest síbẹ̀, a ti náwó sí. Ìwọ̀nba ni àwọn èèyàn tó bá ra bẹ̀, owó yẹn ló máa fi tún ibẹ̀ yẹn náà ṣe. Nǹkan tá a kàn ń fẹ́ ni pé àwọn ẹni tó mọ̀ nípa ẹ̀.
Ó nira tó bẹ́ẹ̀ ni?
Ẹni tó mọ̀ nípa ẹ̀.
Ó nira jù bẹ́ẹ̀ lọ because
Ṣebí nígbà tó ń dá owó Alhaji Aliko Dangote fún, tó ń dáwó rẹ̀ padà, ló ń ṣẹ̀ṣẹ̀ wá gbé ìgbésẹ̀ láti kọ́ tiẹ̀ tó sì ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni. Torí pé Aládàáni ni. Nǹkan kíní kíní wa ni ó yàtọ̀ sí kíní kíní mi ni. Tó bá ti di kíní kíní mi ni, tí mo ṣe máa mójútó yàtọ̀ sí pé kíní kíní wa ni. Torí pé kíní kíní wa ni, mo lè fi kíní yẹn lẹ̀ síbí torí pé gbogbo alájọ ní màá máa lọ. Ẹ̀yin náà ẹ dìde, ẹ lọ. Ìyá náà ó dìde, yóò lọ. Tá bá wá padà dé, tá bá wá béèrè ta ló mú kíní, màá ní ṣebí mo fi yín lẹ̀ síbí. Ẹ̀yin náà wọ́n nígbà tẹ́ ẹ̀ lọ fi yín lẹ̀ síbí, màá ní ṣebí èmi lọ tọ̀ ni, ẹ̀yin lọ tọ̀ ni, ẹ̀yin ò mójútó ní báyìí pé kíní kíní wọn ní ó easy láti mú nígbà tó máa ń lá mú nǹkan wọn lọ.
Bọ́rọ̀ aládàáni ṣe rí nìyẹn.
Ọ̀ní máa fi ṣọ́ yín.
Yóò Àlejò wa, nínú àlàyé yín yìí, Ọlọ́run ó jẹ́ ó dáa fún yín ju bẹ́ẹ̀ tí àlejò wa, Ọlọ́run ó jẹ́ ó dáa fún yín ju bẹ́ẹ̀ tí rò lọ.
Ọ̀ní fi ṣọ́ mi. Àbí? Àmín.
Nínú àlàyé tẹ́ ẹ ṣe yìí báyìí, tá a wá lẹni yẹn tẹ́ ẹ rò pé yóò wá kó owó rẹ̀, yóò dà pọ̀ mọ́ ti àwọn tí ò ní nǹkan ṣe látogún ọdún, tí òun àti àwọn tí ò ní nǹkan ṣe wàá jọ jẹ́ olùdarí lórí ọ̀rọ̀ iléeṣẹ́ epo Nàìjíríà?
Àmín. Rí A ti rí ní NLNG, that is liquefied gas, àwọn tí a ti rí orú ẹ̀, ó ti ṣẹlẹ̀ ní Nàìjíríà ń bí. Ṣe rí àwọn tó mọ̀ nípa epo, a ní Agip, a ní Mobil, a ní Shell, àwọn tó ti pẹ́ nídìí ẹ̀, àwọn ló lè rà á. Wọ́n lè rà á, wọ́n lè bá wa dòwò pọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ ti sọ lẹ́ẹ̀kan ní Shell fẹ́ rà á, pé Shell sọ pé kò rọ́ ni, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀, pé wọn ò lè rà á. Wọ́n lè rà á, but nǹkan tó di wọ́n mú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní bureaucracy ibẹ̀.
Ọ̀gá àárẹ̀lẹ̀ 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 tó di pé ó di ọwọ́ wa ló di pé ló fà á. Tá a bá ti yọ ọwọ́ òṣèlú kúrò nínú ọrọ̀ ajé Nàìjíríà, á lọ síwájú. Ṣe rí àwọn olóṣèlú àtàwọn tó dibẹ̀ mú, tó jẹ́ MD, tó di gbogbo kíní mú, àwọn ló jẹ́ kí ọrọ̀ ajé yẹn jó àjò lọ síwájú. So gbogbo ìkíní yìí, àǹfààní gbogbo wa ni, torí pé tí epo yìí bá tá bá tẹ epo refinery yìí, ó sọ pé epo máa wálẹ̀. Kò ṣe pé ó máa wálẹ̀ ní kíákíá o, wàá máa wálẹ̀ torí pé a máa répo lò. Ẹ mọ̀ gbà tí Dangote ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, ẹ rí i pé tá a bá fojú wò ó, sùnùkùn wò ó, a máa rí i pé ní ọdún tá a lò kọjá yìí, a rí i pé epo ò
Kò sí Ọ̀wọ́n epo.
sáré epo. Àwa jọ wà Nàìjíríà yìí ni a mọ̀ pé tọ́dún bá ti súnmọ́, especially Christmas, ìsára ká máa gbépo sínú ilé, ká máa repo pamọ́, torí pé a lépo tó Á dọ̀wọ́n gógó.
Yóò di ọ̀wọ́n gógó.
Ìsára káwọn kan dì mú tó máa tà. Even gan, ilé epo gan tó bá tà láàárọ̀ kò ní tà lọ́sàn-án, á lé epo ti tán, torí tó bá lè fowó kún. Àwa máa fi wá jẹ ìyà, a máa fa àwọn aráàlú sínú ìyà. So láti ìgbà tí Dangote rẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, rí i pé epo àti repo, epo ń wá lọ, ó ń lọ, ó ń wálẹ̀, ó ń lọ, ó ń wá. Tá a bá tún wá rí ilé epo tí a ti fọwọ́sowọ́pọ̀, ẹ mọ̀ pé a ti fi àfikún ni.
Lóòótọ́ ó máa dàfikún, àlejò.
Kò ní wá jẹ́ pé Dangote nìkan ló lépo mọ́.
Ló lépo.
So àwa jẹ́ pé epo ń wá lọ́tún, ń wá lósì ni. Èyí tó bá wà lára, èyí tó bá dá, á ti máa wọlé pé léyìí ó dà pé epo ilé tètè tán, ilé ò kí ń tètè tán.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ mọ̀ pé owó la fi ń powó wọlé.
Bẹ́ẹ̀ni.
Ẹ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mẹ́nu bà lẹ́ẹ̀kan pé tó bá ti di ti ọlọ́rọ̀ aládàáni dé, onítọ̀hún agbárùkù tí ni tá máa tọ́jú, tá máa tọ́jú ẹ̀, tá máa mójútó Níbi tó ti mójútó náà láti máa wò ó pé bóun ló ṣe lè jáwọ́ mọ́ iṣẹ́ yìí tí ó máa fi mú owó wá, tó máa fi gbòòrò, tó tún máa fi tún ṣe.
Bẹ́ẹ̀ni, tá máa wo a máa wo tó fowó sí. Gbòòrò. Bẹ́ẹ̀ni.
Àlejò wa, mo wá fẹ́ bi yín pé ṣé lèyí ò ní wá fà á sìn lẹ́nu tí ìjọba bá tiẹ̀ máa gbà sí wọn lẹ́nu pé bóyá kí wọ́n gbé ìdá eléyìí tó pọ̀ jù kan fi sọ́wọ́ àwọn aládàáni, ṣé kò ní pa wá lára lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé kò ní sọ epo di ọ̀wọ́n gógó ju nǹkan tí àwa fúnra wa lè
Kò lè sọ ẹ, a sọ pé iléeṣẹ́ yìí ò ṣiṣẹ́, a dẹ̀ san salary fáwọn tó wà ńbẹ̀, àwọn people tó wà ńbẹ̀ láti bí ọdún báyìí, wọ́n gba, á gba retirement, á gba gbogbo ẹ̀, Wọ́n ń gbowó láì ṣiṣẹ́.
Wọ́n ń gbowó.
Ibi tó ti ṣiṣẹ́ kò powó wọlé. Nǹkan tí aládàáni ò ní, tí ò ní gbà nìyẹn.
Kò ní fààyè
Wọn ò ní fàyè gbà.
Kò ní fààyè gbà. Training dẹ̀ máa wáyé. Training, àwọn náà mọ̀ kó máa gbà, àwọn tó pẹ́gẹ́sì tó sọ̀rọ̀ mọ̀ pé àwọn máa gbádùn. Wọ́n ń gbádùn báyìí o, because ìgbádùn tó ń gbádùn ni pé wọ́n ń gbowó oṣù but wọ́n ṣiṣẹ́. But tó bá ti wá rí pé private firm rà á, a máa lọ fún training courses, a máa gorí courses lọ. Ìgbádùn wa wá lé sí, á jẹ́ double, á gbowó oṣù, á dẹ̀ ti ṣiṣẹ́, owó iṣẹ́ tó ń gbà, iṣẹ́ tó ń ṣe, owó oṣù tó ń gbà á ṣe, á dẹ̀ ti wá ní ìmọ̀ sí, torí pé kò sí iṣẹ́ tó ń ṣe báyìí, torí pé wọ́n ṣiṣẹ́, wọ́n lè sọ pé kó lọ fún outside courses. Kò sí inú wọn báyìí tó lè sọ pé, "Ah, iṣẹ́ tá à ń ṣe báyìí, ó gba pé ká lọ kọ́ ìmọ̀," pé ìmọ̀ títí gbé pẹ́ẹ́lí sí, ó yá, báà la ṣe ń ṣe kíní eléyìí ti di old fashion báà la. So but ìgbà tó yẹ pé kò síṣẹ́, so ta ló fẹ́ ràn yín? So gbogbo àwọn kan báyìí ó affect àwọn náà.
Àlejò wa, lákòótán, bí a bá wo gbogbo owó tí a ti ná lórí iléeṣẹ́ ìfọpo wa,
Fọpo.
tí a bá wá sọ pé a fẹ́ ṣe ìdókòwò lórí rẹ̀, ṣé ẹ rò pé kò ní wọ́n ju bó ti yẹ lọ?
Ó ṣe ọ̀rọ̀ olóòtú, ó ṣe pé owó ta fẹ́ rí bẹ́ẹ̀. And that is the reason why ìtọ́jú pé ẹ má ta gbogbo ẹ̀, torí tá bá ta gbogbo ẹ̀, tá bá èyí tá fẹ́ tà mẹ́ta ni.
Ìwọ̀nba tó fẹ́ tà náà
Nínú mẹ́ta yìí, gbogbo ẹ̀ la fẹ́ tà papọ̀. Kò ṣe pé títà tá fẹ́ tà ni a fẹ́ pín Ìdókòwò lórí ẹ̀ ni.
ìdókòwò lórí rẹ̀. Iye tí ìdókòwò yóò já mọ́ ní iye owó, ṣé a ò ní ṣírò gbogbo owó tá a ti ń ná bọ̀?
Kò ṣe iye owó ìjọba ò rí báyẹn.
Tó ti ná bọ̀ àti tá ti ná.
Tá a bá sọ pé ká ṣírò gbogbo tá a ti ń ná bọ̀, ká ṣírò ẹ̀ lórí ẹni tó fẹ́ ra iye yẹn, ó yẹ pé àní kan ṣe nìyẹn.
Ẹ wá túmọ̀ sí pé tá a bá tà á sìn, á tà á lọ́pọ̀ ni.
Kò ṣe lọ́pọ̀ báyẹn náà, torí pé nǹkan tá a fẹ́ ṣe ni pé a gbé síta fún àwọn tó fẹ́ dòwò pọ̀ láwa oríṣiríṣi ni. Tá a bá gbé pé iye báyìí la á ṣe, á rorí èèyàn bíi mẹ́ta mẹ́rin tó máa sọ pé, "À, a fẹ́ rà á, a fẹ́ bá yín ṣòwò pọ̀." Ó ṣò pé ibi tá a fi sí yẹn, ó yẹ pé kò wọ́n jù. Tá a bá gbé sí iye báyìí, tá a bá rí pé àwọn èèyàn wá, À á sọ pé ó ti wọ́n jù nìyẹn.
Á tún jálẹ̀ díẹ̀.
Á ti jálẹ̀ díẹ̀. So kò ṣe open bill ni. Tá a bá ti ṣe, táwọn èèyàn bá ti rí i pé à kíní yìí, àwọn tó ti mọ̀ nípa iṣẹ́, àwọn pé à kíní yìí, á pè wá, á ti gbé yẹ̀wò, á gbé yẹ̀wò, á gbé wá ní á lọ fún. So á rí àwọn èèyàn tó máa wá, á rí ilé iṣẹ́ tó máa wá tó kó fẹ́ dòwò pọ̀ pẹ̀lú wa.
Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa. Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Àjọ PENGASSAN, wọ́n ń gba ìjọba àpapọ̀ nímọ̀ràn láti bẹ̀rẹ̀ ìdókòwò lórí ilé ìfọpo ní orílẹ̀-èdè Nàìjíríà, iléeṣẹ́ ìfọpo Nàìjíríà, láti ta ìdókòwò 49 fún àwọn tí ó nífẹ̀ẹ́ láti rà á, kí ìjọba àpapọ̀ sì mú ilé tó ní ṣe pẹ̀lú 49, kí ìjọba àpapọ̀ kó mú dání. Ó ní àlejò wa ti bá wa tọ́nà sí. Ẹ ṣeun tí ẹ ti bá wa darapọ̀ fún tòní. Àlejò wa, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣe atọ́kùn.
Olúwa ṣeun, bá mi dágbére fún àwọn ará ilé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́ títún darapọ̀ mọ́ wa jẹ̀gbádùn ètò tòní. Níbi náà ni ẹ̀rọ agépété sí fún ti òní. Ẹ̀yin ará ilé, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni, bí ẹ ti mọ, orúkọ mi ò yí padà. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkèlẹ́wà yín, Olúwaṣeun ọmọ Azan tẹmọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Ǹjẹ́ eléyìí tí ó máa fi di ìwòye ọ̀la, láyọ̀ la ó pàdé o. Ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Oníyán ṣe o, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ ẹ fi àkòrí tẹ́lẹ̀ ẹ bá wa jẹ́, adúpẹ́ adúpẹ́ tó. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ StarTimes àti ti free to air decoders. Adúpẹ́ adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń subscribe sí YouTube channel iléeṣẹ́ wa, Kaftan Television. Adúpẹ́, ibi tẹ́ ẹ ti mú àpò yín kò ní gbẹ o. Bákan náà ni ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. A fi àkókò yìí pé gbogbo àwọn tí wọ́n ní ìfẹ́ láti gbé iṣẹ́ Ọlọ́run lárugẹ ní àkókò Lẹ́ǹtì àti ti Ramadan yìí pé kí àkókò ìgbọ́ kí wọ́n wá ṣe onígbọ̀wọ́ àwọn ètò ní iléeṣẹ́ wa. Ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀. A sì gbàgbọ́ pé tẹ bá ti pè wá, àǹfààní yìí ni a ó fi àyè gbà yín láti ṣe àmúlò rẹ̀. Tó a rí jù báyìí lọ lórí ètò fún tòní. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi ni pé ojú rere Ọlọ́run, àánú, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni. Kò sì ní ká kúrò. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo.